Irọ́ tí ó bá ti wá mọ́tò ló gbà lẹ́yìn. Òun ló gbà lẹ́yìn.
Ààrẹ wò pé wọ́n ní mọ́tò rẹ̀ mọ̀.
Ẹni kọ́ ló ní mọ́tò wọn ẹ̀ lọ.
Èmi báwo
Alhaji Sale ìjọba.
Ọkọ̀ ṣe ọlọ́pàá o. Bẹ́ẹ̀ sì ọlọ́pàá nù.
Yo, we out here, fam. You know what share ó ṣe. Ó ṣe. Ó ṣe.
Goddamn.
My boy is J-Bon. J-Bon.
Oyè wa bá, oyè wa bá yọ. Oyè wa o, àlàkọ́ gbé mi lébi. Aláàrẹ̀ kan gbé mi lébi báyìí ṣá. Ọwọ́ yíyà wà wọ́n ṣá. Ẹ jẹ́ wọ́n kọ́ sáré.
Congratulations.
Ọmọlúwàbí èèyàn. Mo fẹ́ mọ àwọn èèyàn tó plan fún mi, àwọn tó plan kù, àwọn tó plan kù fún mi. Ah! Honorable, ẹ̀yin náà wà ní wọn. Ooo! Honorable Ọ̀ṣun, so you can plan for me. Ẹ
Tí wọ́n ṣe Ó wà jẹun mi báyìí.
ẹ mi lọ Friday. Ah, irọ́ lẹ pa.
Ó wà jẹun mi.
Irọ́ lẹ pa. Ah, ẹni ní Friday ẹ̀ lẹ sọ fún mi. Ah, àwọn èèyàn burú wà. Ah. Friday, number one task force. Ẹgbẹ́ yẹn mi. Task force yàrá. Àwọn ẹ̀ plan fún mi, ẹ gbà mí. Àwọn ẹgbẹ́ yẹn ló wọ̀ rẹ̀. Iṣẹ́ ti kí ọ. Káwọ̀ rí iṣẹ́ ti kí ọ.
Síbẹ̀ gan-an.